Bẹ̀rẹ̀ pẹ̀lú five, nígbà tó ra akọ bíi méjì. Nígbà tẹ́yọ kọ̀ọ̀kan by July àbí June tó máa bẹ̀rẹ̀ sí yé, tó máa yé 10 10 10, tó dẹ̀ pa eight eight, then eight lọ́nà mẹ́jọ, èló nìyẹn? So ó mì pé last year àti yàtọ̀ sí year yìí náà on agriculture, torí tá bá tún láàtúndòde ìjọba Tinubu, a máa fail. Ìjọba Tinubu ò ní kan àti ọ̀fà. Ẹ̀yin tẹ́ ń pariwo pápá ẹ̀ dìbò, ṣé bẹ́ẹ̀ yìí lẹ ní fall down baba, baba wey dey fall, baba wey dey tall, baba wey dey pee for house, ojú yọ bọ́, ojú yọ sábẹ́ tí abẹ́ ṣíà, gbogbo èébú lẹ́bù. And when you look at Isaiah 23, Isaiah 33, then Isaiah 43 verse 2, 4, 5, 6, ó ní ìwà abanijẹ́ tí a kò bàjẹ́ tí bàjẹ́ kọjá. So ẹ̀ṣẹ̀ wá wọ́n ṣe wá mú ẹnìkan tí ẹ̀yìn ẹnìkan tó máa ṣe ìyanu. Ìyanu wo ló fẹ́ ṣe? Ó fẹ́ kọ́ báǹkì míì ni? Àwọn tó ń jalè ní UBA, ṣó fẹ́ change wọn ni? Àwọn tó ń jalè ní Zenith Bank, ó fẹ́ change wọn ni? Àwọn Peace Airline tó jówó ìjọba tó ń fi bẹ̀rẹ̀ Peace Airline, wọn yáwó lọ́wọ́ báǹkì. Báǹkì Ibo tí àwọn Ibo ti mọ́wó jáde, Fidelity, kí lorúkọ báǹkì?
Fidelity.
Fidelity Bank, Fidelity everything wọ́n yẹn, wọ́n fi siphon out of the country ní. Then gbogbo owó tí Emefiele lòun ti tún crush, tí ó dẹ̀ crush, tó ń kó lọ sí east, gbogbo owó tuntun trailer ló kó lọ sí village ẹ̀. Ṣé Tinubu mọ̀ nípa ẹ̀ ṣá? Abẹ́yìn lẹ́fẹ́ sọ fún Tinubu? Everybody supposed to be a whistleblower ká lè fi pursue nǹkan tó sọnù. Bó ṣe yẹ kó rí nìyẹn. So but everybody then, state of the nation, state of the nation. Tí nation wa ò bá bá ẹ lára mu, lọ Kútọ́nù now, go to Dahomey, you can relocate. Ṣé báwọn kan ti jápa, wọ́n ti talé, wọ́n ti tọ̀nà, wọ́n bu yẹ̀pẹ̀ Nàìjíríà dání, ìyá ti jẹ wọ́n ní London sí, wọ́n ti sojú rin ní Chicago. Ó ní ọmọ tí ò gbọ́n ìta náà máa ti kọ́ wá láti ta. So that is it. So we should not wait for the government. Let the government meet us on the road and ask us, "Ah, a máa gbọ́ pé ìlẹ̀ ń produce bread ní gbogbo àgbègbè yìí, báwo la ṣe lè help yín?" Nígbà pé 2,000 loaf of bread ló ń jáde lóṣooṣù, lójoojúmọ́. So ìjọba wà fọwọ́ kún pé ní orí eléyìí ti pé. Lẹ́yìn nígbà tí Babangida máa kọ́ fún àwọn youth lówó tó ṣe People's Bank, ibi náà làwà uncle Taisho làyín ló fi sí kíá ẹ̀. Wọ́n ṣe pín owó fáwọn young graduate and everything, ṣe náà jágbà owó yẹn náà fi lọ Canada, owó yẹn náà fi lọ Israel, owó yẹn náà fi lọ káàkiri tó ń fi kúrò nílùú. So that's the problem. So àwọn youth Nàìjíríà, orí wọn ò pé. Nígbà tí èèyàn kan bá fúnyàn lójú ní age of 18 ní secondary school, níbi tó ti kọ́ welder, níbi tó ti kọ́ blacksmith àbí iron bender, ẹjọ́ sá, irú ọmọ wo náà fẹ́ bí civil society? Then àwọn wọ̀nyí náà àtẹ̀dúgbò àpẹẹrẹ wa ní government, ṣé level wa náà nìyẹn wọ̀nyí? Kí ni class Nàìjíríà pàápàá in the whole world? Tó bá wo orí internet lọ́nsìn, gbogbo China, gbogbo everywhere, tó bá wo internet wọn, awùwẹ́ àti wò. But ti Nàìjíríà, tó bá gé orógbó mẹ́rin, tó bá gbé orógbó tó gé sínú bitter kola, tó gé bitter kola tó ṣe báyìí, o lè dóyàn for 2 hours, you will last very well on the bed. Ṣé yẹn la tú ọ̀rọ̀ lókólóbò yìí náà là máa wọ́n fi ṣe wá ni? So that's the problem. Then tó bá dá láwùsá ń sìn, bàbá ń bá senator, ń bá ìyá, ń bá House of Assembly members sùn, ọmọ náà tún bá sùn. Wọ́n pàdé ní Sheraton Hotel. Ó ní, "Mummy, èmi mọ̀ kọ́ mi tiẹ̀, èmi mọ̀ kọ́ mi." Wọ́n bẹ̀rẹ̀ tètè yá àtọmọ́ ń jà ní rẹ̀ time time tá ń bọ̀ dé. Ṣé irú àwọn eléyìí ló àwọn yẹn ó yẹ kó tún live láti rí gọ́ọ̀mẹ̀ntì eléyìí? These are the problem. So oko yẹn ló máa gbà wá. Ojú ta wá là sẹ́kọ̀ọ́ yìí ò lè favour wa. Èkó ò ní ìdí wa. Nígbà tó ń gbówó rò ojú owó ọdún mẹ́kọ̀ọ́, odidi ọdún kan, wọ́n dẹrù ẹnu, ó fi ra gbé, ó padà wá sí Ògùdù ní uncompleted building kan bẹ̀, fúnra ẹ̀ ń gbé bẹ̀. Ẹni tó tún fẹ́ ṣe lé tún bẹ̀rẹ̀ lé ẹ̀wọ̀n lé ọdún, ó di Ifọ̀. Ẹ̀sà kí ló ń bá káàkiri? Tó bá dẹ̀ fẹ́ wọ Èkó, bọ́n ṣe ń wọ Èkó, bọ́n ṣe ń wọ church, the same thing ni. Táwọn èèyàn yìí bá fẹ́ wọ church, ọmọ ìjọba wá join ní wọ́n sì wọ́n lè one time kórè, wọ́n á yọ wọlé, wọ́n jòkó sẹ́yìn. Tó bá máa wá lọ́sẹ̀ 3, wọ́n ní member Elisha. Ṣé member wà ló ń jẹ́ṣá? Àmọ́lé àmọ́ náà wọn o, bí adarí hunrun, bíi tipper tí òkò yẹ̀pẹ̀ náà bá débi o, wọ́n ti dẹrù wá nìyẹn o. Ó lè close tí wọ́n ti kó débẹ̀ kó bẹ̀rẹ̀ sí bì. Ẹni tó ti mọ̀ pé òun máa lẹ́jẹ̀ ríru tẹ́lẹ̀, ó ní àìsàn ní attack ní o, attack ní. Tó bá jẹ́ attack, ẹ jẹ́ ká pọ̀ ọlọ́pàá. Ọlọ́pàá ló lè gbé mọ́ àti attack náà attack. Gbogbo ẹ̀ jìbìtì, gbogbo wa pátápátá, we are all fraudsters, gangster ní gbogbo Nàìjíríà. Graduate, gbogbo ẹ̀ ó lè lọ́wọ́. Gbogbo result tó ń kó dání wọn, ṣé Tinubu ló tún ṣe ni? Ṣé bá ṣírí Òbí ló tún lẹ́nu ọjọ́ 3 yìí sìn?
F9, F9, F9 ní school site. Báwo ló ṣe wá graduate? Wọ́n lọ ra result wọn ní South Africa ní, wọ́n lọ rà ní Egypt, wọ́n lọ rà ní Turkey. Àwọn kan wà ní South Africa tó ń ṣe certificate fún àwọn Nigerians over 20 years ago. Mọ̀mọ́ wọn náà, wọ́n á gbé dé University of Cape Coast, University of Cape Town, gbogbo ẹ̀ jìbìtì. Ẹni tí yóò graduate máa ń ṣàǹfààní. Oko ní ká padà sí sá o. Sọ fáwọn youth, oko ní ká padà sí.
Yẹn báwo la fẹ́ oko yẹn, báwo la fẹ́ wọnú ẹ̀?
Ẹ bá ṣe máa wọnú ẹ̀, ó easy.
Bó la
Ó lè kọ́ sórí lẹ́ẹ̀kan. Nígbà tí mo ń trek kọjá lọ, mo rí ibi tí wọ́n ti fẹ́ ta cage adìyẹ. Ẹnìyẹn ti lò ó, ti sú, ó fẹ́ tà á. Mo ti ná lọ́wọ́ ẹ̀.
Lénìí.
Mo ti ná lẹ́ni yìí, agbadìyẹ 50. So máa láti ra gbogbo blender wa, máa change top ẹ̀. Naija blender ni mo ń lò. A máa fi crack àwọn adìyẹ, crack àwọn àgbàdo yẹn. So máa kàdìyẹ sínú àwà lẹ́yìn yẹn. Tí n bá walk round láàárọ̀, máa tún padà lọ́bẹ̀, máa lọ fún wọn lóúnjẹ. Then ká tó rí June àti tó pàjẹ́ tí ò téèyàn dọ́dẹ ò bá pa títà apà jíjẹ á ti jòkó dẹ́dẹ́rẹ́ jù. Ọ̀rọ̀ wà dàbọ̀ ọ̀rọ̀ ẹni tó fàṣẹ́wó ṣọ́n pé kò sí pé wọ́n sọ ti fàṣẹ́wó wálé, òní lè máa wọ pátá sùn nígbà pé gbogbo àwọn ọkùnrin mẹ́jọ ló ń bá sùn èdè tẹ́lẹ̀, ìwọ nìkan wá gbé wálé. So automatically òní pẹ́ kúkú òjijì, ó máa fẹ́ bá sùn kú. Alẹ́ tó o bá ti bá sùn, wàhálà ti dé, a máa bínú nìyẹn.
Daddy, táwọn kan sọ ni pé àwọn fẹ́ ṣe àgbẹ̀ lóòótọ́, bọ̀ owó kò sówó táwọn fẹ́ fi ṣe.
Ìjọba kò support.
Owó ta ní ìdá ti ṣàgbẹ̀ ò pọ̀. Ṣé gbogbo àwọn tí mo sọ yìí, even 5,000 ṣàgbẹ̀ ní Nàìjíríà, a ní fertilizer lóńdó. Ṣèbí ìjọba ti kówó lẹ̀ tẹ́lẹ̀ tó jówó ìjọba lọ. Ṣèbí wàhálà yìí ló pa Tai Solarin. Tai Solarin die of heart attack. Ó rò pé Buhari, Babangida pé ó ní wọn kúkó take care gbogbo ilé ìmọ̀ràn padà, wọn ra everything fún. Ó rò pé bó ṣe easy nìyẹn. Wọ́n gbé gbogbo ẹ̀já lọ́mọ ẹ̀sìn fáwọn èèyàn lówó, fáwọn èèyàn lówó. Àsìkò yẹ kó gbowó padà, àwọn òdìgbà wọn dé, àdírẹ́sì ti yàtọ̀. Àdírẹ́sì wọn fi yáwó lọ́dọ̀ ẹ̀ Tai Solarin ti yàtọ̀ títí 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 bí máa yẹn ṣe die of heart attack ni. Àìsàn tó pa nìyẹn. Òun rò pé òun lè ṣe òkè bàbá tó tiẹ̀ ń bú wa, tó ń lẹ́nu, tó ń ṣe gbogbo ẹ̀ yìí, ẹ jẹ́ ká fi sí ó yá, wá pín owó ìfáwọn, wá pín owó ìfáwọn àwọn Àwọn aráàlú.
Àwọn aráàlú.
Ìbọn ọjọ́ yẹn ló ṣe wá rí ìjà àwọn aráàlú. Ìjà àwọn aráàlú náà ló pa Awólọ́wọ̀, òun ló pa Akíntọ́lá, òun ló pa Awólọ́wọ̀, òun ló pa Zik, òun ló pa gbogbo àwọn wọ̀nyí, òun ló pa wọ́n.
Sà, nǹkan táwọn èèyàn
Afẹ́túnṣe, afẹ́túnṣe, afẹ́túnṣe. Even láàrin àwọn ọmọ ìyá ẹ, àwọn mélòó lè help láwọn ọmọ ìyá yín sìn? Ó ní ilé tó bá ti tòrò gbà mí, àwọn ọmọ ọ̀tá tó wà mí ò tí ì gbàjọba ni. Tó bá dàgbà ẹ̀ sọ ní ẹ̀wà ọ̀nkú afẹ́tàrí daddy o. Àti gbọ́gbọ́n ta lé bàbá tó wà ní ìpẹ̀rọ̀ náà, ilé ní pẹ́ńsì ni máa mú ètò máa wúlò máa wọ́ọ̀t. Ó ní òkú daddy tó wà mọ́ náà máa wú ní nàṣẹ́bí daddy ti kú olè tó tó yẹ ni. Ọmọ tàbẹ̀ ti gbàjọba. Tó o bá tètè kó lè wọ́n á yá mútu wọ́n fún ara wọn dá létà, wọ́n á jí ẹgbẹ́ o. Ṣèbí chief imam lágége ń bí ní time 2 years ago, ọmọ ẹ àrẹ́yìn wọ́n ṣe jí gbé náà, ọmọ ẹ ló jí gbé. Ìgbà tó ń trace phone, ṣe gbogbo everything náà lọ rí pé, ah, bàbá Kamaru ní kíní jí mọ́ lórí kẹ. Ìgbà tó máa fi débẹ̀, òun ló ń pè ọ̀dọ́ ẹ̀dùn bàbá ẹ̀ wá, òun ló arrange àwọn tó jí bàbá gbé. So owó tó máa fi bẹ̀rẹ̀ agric, my brother, kì í ṣe nǹkan tó pọ̀. That's tó ń bá wà determined Láti ṣe.
láti ṣe.
Kì í ṣe fún gbogbo ìlú náà sì pé just ṣe ṣe Fúlàní fún àgbẹ̀ lẹ́yìn kùlé ẹni. Then ẹ̀yìn nígbà tó ní ẹ̀yìn kùlé tó lọ bí half a plot, then gbé kọ́gẹ̀dẹ̀, kó pẹ́pẹ́yẹ síbẹ̀, káàdì yẹ síbẹ̀, then kéwúrẹ́ síbẹ̀, ṣe géètì ẹ̀. Nǹkan tẹ́nu ń jẹ tí wọ́n ń jẹ ní gbogbo ẹran wọ̀nyí ń jẹ. Then tó bá dẹ̀ tún lóhun ní anybody tó ṣì wà létí ìyá ẹ̀ ṣì wà, tí bàbá ẹ̀ ṣì wà, lọ sí ìlú yín lọ́dún, gba 1 acre, ẹ fi dóko ẹ̀gẹ́ àtòkò àgbàdo.
Sábúlé lọ́hùn-ún.
Bẹ́ẹ̀ ni, àgbàdo aṣáájú ẹ̀gẹ́, then later again ẹ̀gẹ́ àtẹ̀lé. Then nǹkan tó máa gbẹ̀yìn síbẹ̀ ní ọ̀gẹ̀dẹ̀ tẹ́ kó sínú ẹ̀. Ẹ ti ní 1 acre ọ̀gẹ̀dẹ̀ nìyẹn. Tẹ́ bá máa dúbẹ̀ next year, another 1 acre ọ̀gẹ̀dẹ̀.
Daddy, àwọn àgbẹ̀ wa, wọ́n ń complain àwọn tó ń fẹ́ràn jẹ́kó.
Gbogbo wa náà la gbẹ orí bó ṣe sọ̀rọ̀ tálà tánà lẹ́wọ̀n lórí gbàgbẹ́ tànà bí lọ́sípítù torí sticker àgbẹ̀ lára ẹ̀ abọ́lẹ̀ ní òkè ìjà alákọ̀wé lẹ́yìn sìn ìwé tẹjágbà láàrin méjì tẹ́ ẹ̀ mọ́ sọ́ọ̀sì ẹ̀, the three arrows, the written, writing, and arithmetic. Ó ní àlàbẹ̀ igi òròǹbó ibẹ̀ lẹ́màtíkọ̀ Ìgbà náà ní ká máa kọ iye ẹrú tó wọnú ọkọ̀, iye obìnrin lọ ká máa kọ́ sára àgbọ̀n náà. Ibi tá bá ṣe dé ọ̀rọ̀ education wà nìyẹn. Then that ló mark this is the first professor in the Bible tí ní ayé yìí, ta ló mark thesis yẹn? Ṣé bákan ní ká kó jọ náà bí church ni ká máa rí àwọn people ìjẹ school ti bẹ̀rẹ̀, and which they started in Cairo. And then when you look at all these things we are doing today, all is from Egypt. So bó ṣe rí nìyẹn. Kò sí àwọn àgbẹ̀ tó bá ní wọ́n fẹ́ ní time kan ní 73, 73, 71, 70, 1970 l'Ondo State, táwọn Muslim tó wá láti Ondo bá fẹ́ lọ Mecca, ọmọ máa sọnù, obìnrin máa sọnù, gbogbo ẹ̀ máa sọnù. Ó pẹ́ tó ti ń fìyàn ṣẹ́ṣọ́ ní Nàìjíríà. Kì í ṣe àwọn Muslim ló wá bẹ̀rẹ̀ no, àwọn nǹkan ti bẹ̀rẹ̀ tipẹ́tipẹ́. Tó máa fẹ́ lọ Mecca, gbogbo nǹkan máa dàrú ni. Bẹ́ẹ̀ ni wọ́n ní kí wọ́n gbórí èèyàn ọmọkùnrin èèyàn wá láti Mecca. Irọ́ dẹ̀ ní gbogbo ẹ̀. So time wọ̀nyẹn tí wàhálà wà ní oko káàkiri, àwọn èèyàn máa gbé bọn. Gbogbo àwọn tó máa ń dáko lérí àkàn, àwọn ọkùnrin wọn wá gbé bọn, wọn jọ tẹ̀lé ìyàwó wọn lọ alọ́dáko ń bẹ̀. Ṣé bíbọn làwọn púpù yẹn gbé dẹ́ níbi tí Yorùbá náà tó jingiri dé láàrin ìlú wa ní gbogbo ìgbà ní time yẹn náà, a máa ń gbin iṣu láàrin ìlú. Tá bá ti mú àwọn kan díẹ̀ díẹ̀, tá ti fi pa iṣu yẹn, tó bá hù, ewúrẹ́ ò tẹ̀ ní débẹ̀ jẹ́ já ewé kan, kò ní jẹ́ ẹyọ kan bẹ́ẹ̀. Nǹkan tá a lè fi jẹ́ kí àwọn Fúlàní má doko wá wọ́pọ̀. So ọjọ́ wo ni Fúlàní náà bẹ̀rẹ̀?
Bí àwọn kí ni?
Ṣé bí wọn ò fẹ́ ká mọ̀, wọn ò fẹ́ ká mọ̀ bí pé Fúlàní fẹ́ jowó wa. Gbogbo ibi tí wọ́n ti rí mineral resources tí wọ́n dojú kọ ní time Ìgbòho wọn yẹn náà, kì í ṣe oko bẹ̀ tí wọ́n fẹ́ lọ, nǹkan tó fẹ́ wà láti inú ilẹ̀ ni. So that's the problem.
Bàbá, tá a bá ní ká wò dáadáa, ìjọba náà máa ń ní wọn pé kí nìkan ní grant tí ìjọba máa ń fáwọn èèyàn pé eléyìí o, àfikún ẹ lọ́ máa fi ṣe irú nǹkan báyìí. Irú eléyìí gan, iṣẹ́ wo lè ní fún ìjọba tí ìjọba náà bá pèsè grant, àwọn èèyàn á tẹ́wọ́ gbà?
Ní time Buhari náà, wọ́n pè é grant gan. Ṣebí time àwọn Audu Ògbé, every wọ́n ti ń pariwo. Ṣé mo ṣàlàyé fún nǹkan tí Audu Ògbé sọ? That was about 18 years ago, 20 years ago, pé mo ṣe ń devalue owó wa yìí ò mà ní dáa, ìgbẹ̀yìn kíní yìí ò mà ní dáa. Ẹ má jẹ́ ká gbójúlé dọ́là nìkan. Ẹ tó bá fẹ́ lọ Turkey, kó lọ sí bank kó rówó Turkey. Ẹ tó bá fẹ́ lọ sí China, kó lọ sí China, kó lọ sí bank kó lọ rówó China. But gbogbo dọ́là ta dominate ló bá yé gbogbo nǹkan jẹ́ náà. A ní dọ́là láti lọ sọ́rẹ̀, a ní dọ́là láti gbin kòkó, a ní dọ́là láti gbin rọ́bà, a ní dọ́là láti ọ̀rọ̀ adìyẹ lẹ́yìn kùlé náà. But look at us today. Grant tẹ́ sọ, grant yẹn wà, àwọn èèyàn diversify ẹ̀ ní.
Ọ̀nà síbòmí.
Wọ́n lọ sí ọ̀nà míì. Wọ́n rẹ àwọn mẹ́ta tó graduate, wọ́n ti kówó pọ̀, wọ́n ti lọ sí Chicago, wọ́n ti lọ sí Dallas, wọ́n ti lọ sí California.
Lẹ́yìn tó gbowó grant.
Lẹ́yìn tó gbowó grant tán, wọ́n even address tán lò correct. Go there, you see the whole thing. Kì í ṣe pé ìjọba ò try, ìjọba try.
Aráàlú kan ní oṣù.
Aráàlú wọn ò lè lóòótọ́ náà nítorí pé àtọ̀ tó bí wọn ò dáa. Aráàlú ò gbádùn. Nígbà tó yẹn fẹ́ mú gúdà mẹ́, ok, wọ́n wò ó sìn, kò lọ sí Ìkẹjà, kò dé láti lóyìnbó, wọ́n lọ pé ẹ̀gbọ́n ẹ̀ wá. Ẹ̀gbọ́n ẹ̀ ó ti ta draft darí, ludo darí lábọ̀rànjẹ. Wọ́n ní, "Bọ̀dá mi, kí ló rò pé a lè ṣe fún ẹ̀ sàn?" Ó lọ́n fẹ́ ra ọ̀kadà méjì ni. Tó ń bá ra ọ̀kadà méjì àbí márùwá pé ó ti wà ókè, wọ́n máa fi ṣiṣẹ́. Irọ́ ló dẹ̀ pa. Ó lọ́mọ mẹ́jọ, ìyàwó méjì, àtàlẹ́ mẹ́rin, kò sọ fún ẹ̀. Dẹ́nu ọ̀dà wá gbé ògbé 500,000 lẹ̀ fún onídàá. "Bọ̀dá mi, máa manage ẹ̀ òṣòtò abádẹ̀ tuntun bá gbọ́ bó ṣe ń lọ, àmàtúnránṣẹ́ sí ẹ̀." Nígbà tó ń bọ̀, ó yà ní Kẹjà, ó ra fóònù tuntun. Èló ní fóònù? 80,000. Then lẹ́yìn yẹn again, ó ra credit sí, ó tún ra adìyẹ dání. Then owó ilé tó jẹ́, ó san. Ẹjọ́ sà, ṣó invest? Lójú ara ó invest. Ó ti ready pé ó máa ṣoògùn tí ẹni torí ìwọ náà máa dáràn, torí nǹkan tó máa ṣe ni pé ó máa tiẹ̀ mọ́ lóyìnbó ni. Ṣe bójú ẹ̀ là ní wà wá padà wá lọ́wọ́ gbogbo àwọn tó bá àwọn èèyàn kọ́lé ní ilẹ̀ Ìgbò, nílẹ̀ Yorùbá wọ̀nyí, fọ́tò ilé onílé náà ya ránṣẹ́ sí wọn. Fọ́tò ilé onílé náà ya ránṣẹ́. Àwọn èèyàn burú gan. Ṣe bó rántí Genesis 5, Genesis 6 and Genesis 8 and 11? Ó ní inú mi bàjẹ́ gidi nítorí pé mo dá ènìyàn lé àwòrán mi. Àwọn èèyàn burú gan sà. They are very mean. Wọn ò ronú ọ̀la, wọn ò ronú ọ̀run. Ṣé bẹ́yàn kan ló rántí pé òun fẹ́ lọ sí ọ̀run láti kọ́lé lọ bọ́ọ̀lù, láti máa bọ́ọ̀lù ṣe meeting? Orí àrífín tó tó yẹn ṣá kó tó wá dà wọ́n lédè rú. Then mo rántí kan tó wà nínú Genesis, Matthew 20 lọ́kadélẹ̀. Jésù tó lọ́lọ́run ní àpèjẹ àti àpè, ó rán wọn níṣẹ́. Ó gbẹ nìkan ní 6, ó gbẹ nìkan ní 8, ó gbẹ nìkan ní 9. Pàtó di lálẹ́, Ó san gbogbo salary wọn fún wọn bó ṣe yẹ kó rí. Wọ́n tún bẹ̀rẹ̀ sí lọ ń grumble. Wọ́n fẹ́ bá Jésù fa wàhálà. Jésù wa náà ṣe bá déhùn tájọ ní ìwọ tá a bá parí iṣẹ́ yìí o, àgbẹ̀lòmíì sí ₦20 tí mo promise ẹ̀ mo ti san, ₦80, ₦8 tí mo promise ẹ̀ mo ti san. Èwo tún lè jà? Ènìyàn nìyẹn. Wọ́n fẹ́ máa jẹ níbi tí mo gbìn sí. Ìkan tó easy fẹ́ ènìyàn nígbẹ́ kan ṣe fàájì. Ṣe nǹkan tẹ́yàn bá a fool at 40 is fool forever. There is nothing you can do to a married man. Ẹni tó bá ti gbóbìnrin wọ bẹ́ẹ̀dì, tó ti bá sùn, tó ti bímọ, tó ti marry, má gbowó ẹ̀gbọ́dọ̀ ẹ̀ mọ́ o. Kò sí nǹkan tó lè ṣe fún tó lè yọ. Bó sọ̀rọ̀ burúkú tó bá délé, tójú ẹ̀ bá kọ́rẹ́ lọ́wọ́, ìyàwó ẹ̀ máa sọ máa ṣé torí owó tó ní ju ẹ̀ iná ló fi gàrí ẹ̀ tó lè ní gàrí tíra tó tó yẹ. So automatically, má dọ̀dọ̀ ẹ̀ mọ́ o. Orí ẹ̀ dẹ̀ wà ń bẹ̀ bó ti ìyàwó ẹ̀ tí ní kó má lọ bẹ̀ mọ́ náà. Ṣe bá ara àwọn young young boys wọn tó ń ṣe marry, tó á ti marry ní kògbókògbó, nígbà tó bá wá yá, kí ló máa ṣẹlẹ̀ ń bẹ̀? Á dẹ̀ wá di pé tó bá ní lágbájá ẹ níbo ló ń lọ, Ọlọ́run tó lọ sọ́dọ̀ ọ̀rẹ́ ẹ̀, ọ̀rẹ́ ẹ̀ tó kì máa ń kíyàn yẹn, ọ̀rẹ́ ẹ̀ tó máa ń tó wà múdì yẹn, ọ̀rẹ́ ẹ̀ tó máa ń pẹ́ lọ́dọ̀ ẹ̀. So tẹ̀ bá wá marry tán, wá kàn gbọ́ pé gbogbo àwọn ọ̀rẹ́ mẹ́wẹ̀ẹ̀wá tó ní ní kó tó marry, ó ti lé gbogbo wọn dànù. So gbogbo wọn yẹn, ẹ jọ sá, ìjọba try, ìjọba try, but kí ló fẹ́ ká ṣe? Agric yìí, ẹ ká lọ dán wò.
Kókó bẹ̀ ni pé.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.